Hello, ẹ̀yin ènìyàn mi gbogbo, ẹ kú ojúmọ́ o, ẹ kú àlàáfíà ara. Àlàáfíà Olúwa túbọ̀ máa bá wa gbé o. A ní fojú sunkún ara wa. Gbogbo wa la máa dàgbà, la máa pẹ́ láyé lágbára Ọlọ́run. A dẹ̀ ní gbọ́mọ sí bó ti wù ká pẹ́ láyé tó. Mo rí kinní kan lánàá. Nǹkan tí mo fẹ́ sọ yìí ó pa mí lẹ́kún díẹ̀. Ó pa mí lẹ́kún. Bí mi tí ẹ mọ̀ wọ́n face to face, bẹ́ẹ̀ máa ń wo àwọn eré gbogbo tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n àgbàlagbà. Wọ́n gbọ́n gan, ìyẹn ni alàgbà Ògògó. Wọ́n jẹ́ ẹni tó gbọ́n, wọ́n gbọ́n, wọ́n gbọ́n gan, very, very intelligent man. Torí bí wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n á gbé ọ̀rọ̀, wọ́n máa ń gbé ọ̀rọ̀ sílẹ̀ bí ẹni wípé àti, you know what, wọ́n ṣà gbọ́n, wọ́n gbọ́n, wọ́n gbọ́n gan, wọ́n gbọ́n. Ọlọ́run dẹ̀ dá wọn pé, ṣùgbọ́n gbogbo ẹ̀ yé Ọlọ́run. Wọ́n wá sọ́dọ̀ mi lánàá. Mi ò bá wọn sọ̀rọ̀ rí. We never see each other face to face. Pé ká tí ẹ meet lọ́jọ́ kan, no. Bẹ́ẹ̀ máa ń like àti wo kíní wọn pẹ̀lú àwọn gbogbo tó bá ṣe, máa ń like ẹ̀ gan. Kò wọ́n dẹ̀ kí ń sọ̀rọ̀ kan máa fi òwe, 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 òwe sí. Wọ́n like láti máa advice èèyàn bí ilé ayé ṣe rí, bí èèyàn ṣe lè ṣe tí ò ní ṣẹ̀. Wọ́n ní ta báwo lèèyàn ṣe fẹ́ rìn tí ò ní mú orí, tí orí ẹ̀ ò ní mì. Mo ti ké sẹ́yìn láàárọ̀ yìí. Mi ò sunkún lánàá púpọ̀. Mo sunkún lálẹ́ àná náà gan. Nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni torí ní ìjẹta ńgbà tí mo gbọ́ tọmọ yẹn tí mo rí lórí fọ́nrán, tọmọ yẹn ń sunkún lẹ́sẹ̀kẹsẹ̀, ọkọ mi ò lọ ibẹ̀. Mo ní bàbá, mi tí sọ pé bàbá, bàbá ní kí n dákẹ́. Ah! So ńgbà tí ó wá di lálẹ́, ara mi ò gbá gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Mo wá ń ṣàlàyé pé, ah! Tó bá pé lady yẹn ò pariwo síta ni, ìbá máa dùn díẹ̀ o. Èmi wá ń ṣàlàyé pé, àwọn nǹkan tó, you know, something, something. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ní kí n cut ẹ̀. So ìgbà tán dẹ̀ ní kí n cut ẹ̀ yẹn, ó dàbí pé kíní yẹn ó ti kọjá nǹkan tí wọ́n lè, tí èèyàn lè dá sí. Nítorí wípé ariwo tí lady yẹn pa àtàwọn family yẹn ó ti tún jẹ́ kí nǹkan míì tún wọ̀. Ẹ̀hẹn. So, mo sáà ń ṣàlàyé lọ́kàn mi pé, ah, nǹkan báyìí ló dé yẹ kán ṣe, nǹkan báyìí ló yẹ kán ṣe tí lady fi ń pariwo kiri lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá tẹ̀ jẹ́ pé wọ́n pín, wọ́n á dájọ́. Wọ́n á ṣe kí ni? Wọ́n á dájọ́. Kò sí tó máa lè jẹ́ nínú wọn. Ah, wọ́n á ní ẹran èèwọ̀ lélẹ̀, ẹran èèwọ̀, gbogbo wọn ló máa dájọ́ padà. Ṣùgbọ́n ó ti pariwo, wọ́n pé, "Ẹ̀hẹn, okay." Ibi tó dé ní, ṣe ló dé, Ọlọ́run má jẹ́ fọwọ́ tì yàn sí kòtò. So that was like ní alẹ́ ìjẹta. So ńgbà tó wá di lánàá, èmi wà nínú mọ́tò mi lọ́ọ̀kan. Mo kàn rí tó wọ́n dé fìlà, wọ́n wọ agbádá, wọ́n wá ń bọ̀ láti ẹnu ọ̀nà mi. Wọ́n ti dé inú ilé wọn, wọ́n rí pé kò sí èèyàn kan nínú ilé, kò sí anybody nínú ilé nínú gbogbo wa. Wọ́n wá ń jáde bọ̀ wá síta báyìí. Ilé ọ̀dọ̀ mi yẹn kẹ̀dẹ̀ ní, ó gbé ẹnu sókè báyìí. Èmi wà lókè, mò ń wò ó. Ah! Mo ní, "Ẹ́, bàbá yìí wá mi wá sílé." Ah! Wọ́n dé fìlà, wọ́n wọ agbádá. So bọ́n ṣe wá jáde síta báyìí, wọ́n wá ń kọjá lọ báyìí.
Ìgbà mo ti rí pé wọ́n bá mi lé yẹn, tí mo dẹ̀ ti rí wọ́n ti wọ agbádá, ti dé fìlà, mo ní, "Ah, I'm sure nǹkan tó máa wá mi wá fún, bóyá àtúnṣe lè wà or something like that, or you know. Ọlọ́run ló mọ nǹkan tó máa wá mi wá fún, mi ò mọ̀. Wọ́n fi yé mi láàrin yẹn nígbà tó ń sọ fún mi pé kí n ṣáà, you know, kí n dákẹ́. Ah! Ó lágbára o. Kò sẹ́ni tó ní kí n dákẹ́, àwọn màlàíkà ló ní kí n dákẹ́ o. Wọ́n ní kí n dákẹ́. Tí wọ́n bá dẹ̀ ti ní kí n dákẹ́ sí nǹkan bẹ́ẹ̀ yẹn, mi kì í fẹ́ bẹ́ sí mọ́. Ó tiẹ̀ ti kò sí kétu gan, ní kò sí kétu. Tán bá ní wọ́n bímọ ní health center, wọ́n bímọ, wọ́n bí wọn, wọn ò rọ́mọ bí o, ọmọ ò jáde, kò ṣe o. Tán bá wá pè mí tí n bá dé bẹ̀, ọmọ yẹn máa jáde. But eléyìí tán bá ti sọ fún mi tẹ́lẹ̀ pé olóyún kan ń bọ̀ o, kí n má gbà o. Wọ́n á dẹ̀ sọ fún mi bó ṣe máa rí. Ah! So from there, màá yà tètè withdraw ara mi. Tó bá kàn ti kanlẹ̀kùn, táǹtí mi, kíní bá ti kanlẹ̀kùn, kí náà ń porúkọ ẹ̀? Ọba mọ̀ mí, òun ni matron wọn ń gbà yẹn. Àbúrò mi, àbúrò mi máa bọ̀, àmá ní àǹtí, ẹ refer eléyìí, kò sọ́nà ńbẹ̀. So àwọn nǹkan bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ti lè rí sign yẹn, mi ò kí ń fẹ́ kára sí mọ́. Bẹ́ẹ̀ tó ṣe mí lérìrì. Gẹ́rẹ́ bó ṣe lọ tán báyìí lòjò yẹn bá bẹ̀rẹ̀. Ah, mo ní, àyànfẹ́ Ọlọ́run ni man yìí. Ìránṣẹ́ Ọlọ́run ni. Òjò yẹn bẹ̀rẹ̀. Òjò yẹn má bẹ̀rẹ̀, ó rọ̀, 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 rọ̀. Tójò ti rọ̀ bẹ́ẹ̀ yẹn last, bóyá ní nǹkan bí June. Ó kàn máa ṣe wẹ́lẹ́, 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 á tún dákẹ́. But títa náà rọ̀ for complete 1 hour. Ó ń tu tó dẹ̀, tó di gbagbagbagba everywhere. Mo ní, ah, sign eléyìí ní pé ìránṣẹ́ Ọlọ́run ni ọkùnrin. Mo bọ́lẹ̀ nínú mọ́tò, mo wọ́ wọlé ni. Ara mi kò gbá. So, ó ṣe mí díẹ̀, ó ṣe mí lára díẹ̀ gan ni. Ah. A lè bú ọmọ tó pariwo because bàbá ẹ̀ ni. Bàbá tó bí lọ́mọ ni, so she need to, you know, she need to try, maybe it's good thing will happen. A lè dá ọmọ yẹn lẹ́bi o. A lè dá lẹ́bi torí mo rí àwọn kan tó ń dá lẹ́bi pé kí ló dé tó pariwo. Tó bá jẹ́wọ́ náà ńkọ́, ó máa pariwo. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ pé kò yẹ, ni ò mọ̀ pé kò yẹ kó ń pariwo. Because tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, tó jẹ́ ẹni tó ní òye ìmọ̀ lórí nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sáriwo ńbẹ̀. Kò sáriwo. Ṣùgbọ́n tó bá ti ń dé stage pé kéèyàn má dá sí, kéèyàn má dá sí, òun ní gbogbo ibi tó ń gbé wọn lọ tán fi ń kọ̀ wọ́n. Wọ́n ti rí wípé ó ti kọjá nǹkan táwọn lè ṣe àtúnṣe sí. Ó ti kọjá ẹ̀. Ó ti kọjá ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ṣì wà. Ah, bẹ́ẹ̀ bí mo ṣe rí wọn lánàá yẹn. Bí èmi ṣe rí wọn, èmi ò mọ̀ bóyá ẹlẹ́mìí, Ọlọ́run ló lẹ̀mí o. Olúwa ló ní ẹ̀mí. Olúwa sì lè dá wọn padà. Ṣùgbọ́n bí èmi ṣe rí wọn lánàá, ah, up till now, òtútù náà, òtútù yẹn gan ó mú mi díẹ̀ pé wow, ẹni tí mi ò mọ̀ rí tó ká mi lára báyìí, mi ò rí wọn face to face rí. Bẹ́ẹ̀ máa ń wo kíní wọn. Tí bá ti pẹ́ Ògògó, àmá ti jókòó, àmá ní jẹ́ wọ́n á gbọ́ ìtàn, jẹ́ kí wọ́n á gbọ́ ọ̀rọ̀ àgbàlagbà. You know, bó ṣe máa máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, bó ṣe máa máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. So they will analyze it that you will so impressed láti listen sí wọn gan ni.
Ó dùn mí díẹ̀, ó dùn mí, ó dùn mí, ó dùn mí o, ó dùn mí, ó dùn mí. Ah. Ga o. Kọ́ má bínú pé wọ́n wá mi délé, wọn ò bá mi. Ẹ má bínú pé ẹ wá mi délé, ẹ bá mi o. Bólúwa ṣe pé nìyẹn. Torí nǹkan tí mo sọ lálẹ́ ìjẹta yẹn, I'm sure bóyá wọ́n gbọ́ pé à nǹkan báyìí ló dẹ̀ yẹ kán ṣe, kán ṣe, kán ṣe. But Olúwa ní kí n dákẹ́. Mo ṣe ń sọ báyìí, mo ti ń gbọ́ wọ́n dárúkọ mi, wọ́n ní dákẹ́. Ah! Mo dẹ̀ ya tètè ya dákẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. So ó ṣe mí léríri gan ni. Nǹkan tí èmi á kàn sọ fún àwọn èèyàn wa tó bá nírú condition bẹ́ẹ̀ yẹn. Àmi ò tí ẹ gbàdúrà ká ẹni kankan tó nírú condition yẹn mọ́. Nǹkan tẹ́ kàn need láti máa ṣe ni pé, ṣé ẹ mọ̀ pé gbogbo wa ni máa ń jáde pé ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín, ẹ try kí ẹ tọ́jú ara yín. Ẹ try kí ẹ tọ́jú ara yín, ẹ máa tọ́jú ara yín. Tó bá jẹ́ oúnjẹ lẹ fẹ́ jẹ, ẹ jẹ oúnjẹ yẹn neat. Níwọ̀ntúnwọ̀nsì tọ́lọ́run bá fún yín lásìkò yẹn, kí ẹ jẹ kó bá àgọ́ ara yín mu, kọ́kàn yín balẹ̀ pé jẹun. Ẹ má kàn ṣà jẹun wọ̀n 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 kẹ́ dẹ̀, kẹ́ pé ṣá jẹun fẹ́lẹ́ sí. No, don't do that. Make sure you eat good food. Most especially green, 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 green food is very, very important ní body. Bẹ́ẹ̀ tí ẹ lo òògùn, tẹ bá jẹ green food pé bóyá ó tẹ̀yìn díẹ̀ o, tàbí pé ẹ ti rí mọ̀ pé ẹ ti fẹ́ ara fẹ́ ṣe lọ́gbọ́lọ́gbọ́, ẹ use mọ́ green. Especially tẹ bá ti ń dàgbà. Ṣé rí ẹran ara wa yìí kò fresh mọ́ tó bá ti ń dàgbà. Kò kí ń fresh mọ́. Ok, irú nǹkan tó, nǹkan míì lè tó báyìí lágo ara wa nígbà tá a wà ní mọ̀jẹ̀sí. Tó bá ti di pé wọ́n ti ń dàgbà, ó máa di báyìí, ó máa shrink. Tó bá dẹ̀ ti shrink, ó lè má ju báyìí lọ mọ́, kónkóló. So bó ṣe ń shrink yẹn, gbogbo nǹkan tó yẹ kó wà níbẹ̀ bá nígbà tá a wà ní kékeré ó ti dínkù. So from there, oúnjẹ lẹ need láti máa fi boost ẹ up, kẹ́ fi máa jẹ́ kó, you know, kó fi máa look fresh. Because gbogbo ẹ̀ ló ti ń di, ó ti old. Kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Ẹ jẹun tó dáa lásìkò. Ẹ jẹun tó dáa lásìkò. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ jẹun tó dáa lásìkò. Èmi ò ní bàbá ògògó ò jẹun o. But àwọn nǹkan tó lè gba gbogbo orú kíní sílẹ̀ lọ́wọ́ èèyàn. Ẹ jẹun tó dáa lásìkò. Tó bá tẹ̀ ní nǹkan tó ń dìyàn lọ́wọ́, tó bá yẹ pé àsìkò ẹni yẹn ò tíì tó, tó bá ń jẹun tó dáa lásìkò, mò ń sọ fún ẹ wípé kò ní harm ẹ. Ó kàn máa rí fẹ́rẹ́fẹ́rẹ́ ẹ ni. Then á easy láti tètè, you know, láti tètè mú kúrò jùgbà tó jẹ́ pé ó ti wá wọ ara. Especially nǹkan tó bá wà ní inú tí èèyàn ò rí, ó lágbára díẹ̀. A mọ̀ bọ́lọ́run ṣe tó gbogbo ẹ̀ papọ̀ síbẹ̀. A kàn ń rí nínú ìwé, kàńkà nínú ìwé, a rí nínú fídíò, rí nínú gbogbo ẹ̀. But tó bá rí sójú, bá àgọ́ ara ẹ ṣe rí, wà á máa jẹun tó dáa. Wà á máa jẹun tó dáa o. Ẹ̀yin, ẹ jẹ́ ká fi ìsáná kíyèsi òògùn. Lọ wo ẹnu ẹ nígbà tó wà ní baby, nìkan bí ọmọ 20, 30. Wo àgọ́ ẹnu ẹ láì, a rí mọ̀ pé ó ti yàtọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nínú ṣe yàtọ̀. Ó ti yàtọ̀, kò fresh bí bó ṣe wà ní 30, 40, not, don't even talk about 40, 30, 20. Ó look fresh. Ètè ẹ gan pàápàá, wo ètè ẹnu ẹ, wà á rí mọ̀ pé ó ti yàtọ̀. Kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. So gbogbo ẹ̀ tí ń, tí ń, ó ti ń, ó ti ń shrink papọ̀. Gbogbo omi ara ń dínkù, gbogbo ẹ̀ ló ń dínkù. A kàn replace, tó bá jẹun ló ń dá padà, ló ń replace ẹ̀. Òun fún àwọn tó ń tọ́jú ara, òun fún wọn lágbára láti máa bẹ́ẹ̀ tọ́jú ara ẹ pé, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́jú ilé, ẹ bá mi tọ́jú ilé," òun làwọn oúnjẹ tẹ́ ń jẹ.
Ẹ tó bá dẹ̀ ti jẹ nǹkan tó yẹ kó jẹ, pé kó jókòó tẹran barakata kọ́, ìyẹn kọ́ là ń sọ. Ẹ̀bà rẹpẹtẹ, rice rẹpẹtẹ, Tó bá máa jẹ rice, make sure pé vitamins wà ńbẹ̀, E, vitamin C wà ńbẹ̀, vitamin D wà ńbẹ̀, vitamin E wà ńbẹ̀, vitamin A wà ńbẹ̀, vitamin B wà ńbẹ̀. Gbogbo ẹ̀ ló ní oúnjẹ ní gbogbo àwọn nǹkan tí mo dárúkọ yìí tó dẹ̀ ń jà fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn lágọ̀ọ́ ara. Tó jẹ́ pé tó bá ti dé bẹ̀ báyìí, ó máa tá dànù ni. Gbogbo ẹ̀ ló ń jà fún, especially ẹni tó bá ti ní irú àìsàn yẹn ní family, tó ti mọ̀ pé kí ni lẹ ní, wọ́n tètè ya máa wá nǹkan tó, oúnjẹ tó máa máa jẹ, tí wàá fi máa gba ara ẹ̀ sílẹ̀, tí ò fi ní wọ̀ ẹ́ lára púpọ̀. Oúnjẹ ń ṣe díẹ̀ nú ẹ̀. Gbogbo àwọn òògùn tó ń lò fún wa, oúnjẹ náà fi ṣe. N tá ń jẹ ni wọ́n fi ṣe. Oúnjẹ ń ṣe díẹ̀ nú ẹ o. Especially green, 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 green. Ah, green try fún ọmọ ẹ̀dá o. Ó ń try fún ẹ̀yin, ẹ wo àwọn ẹranko, ẹ wo ewúrẹ́. Tẹ bá pa ewúrẹ́, bí ewúrẹ́ ṣe máa ń fresh. Kí lè ewúrẹ́ ń jẹ? Green, ewé. Màlúù náà the same thing. Ó máa fresh ní bó ti wù kó darúgbó tó, because ewé tó ń jẹ ni. So àwọn nǹkan táwọn ara wa need nìyẹn. Tó bá dẹ̀ ti mọ̀ pé ara ti ṣe lọ́gbọ́lọ́gbọ́, nǹkan tó tún wà ńbẹ̀, ṣé rí kéèyàn máa bo ẹnu nígbà míì, ó máa ń work ju pé kéèyàn gbé jáde síta. Ó lọ, ó fún ọmọ Yorùbá, ó lè fi ẹ̀hónú hàn fún Ọlọ́run pé à, mo dúpẹ́ o, mo survive àìsàn yìí. But pé ká máa sọ lórí fọ́nrán, ó dàbí pé ó yàtọ̀ díẹ̀. Ó yàtọ̀, ẹ má máa jẹ́ kó common sí yín. Ẹ má máa jẹ́ kó common sí yín because ọ̀pọ̀lọpọ̀ là ń rí, a mọ̀ bínú wọn ṣe rí sí wa. A mọ̀ bínú wọn ṣe rí sí wa. Wa la kàn jọ ń rìn, la jọ ń jì mùkẹ̀mùkẹ̀mùkẹ̀. Ẹ ò mọ̀ bínú ẹni kejì ṣe rí sí títí tiẹ̀. So àwọn ẹni tí inú wọn bá dẹ̀ ti mọ́, tọ́rọ̀ bá ti délẹ̀, wọ́n á fẹ́ sọ. Inú bàbá ẹ̀ mọ́, èèyàn tí inú wọn mọ́ ni. Èèyàn tí inú wọn mọ́ ni. Èèyàn tí inú wọn mọ́ ni. Ẹni tó wá pariwo síta yẹn ló wá kúkú wá pòṣàn. Kò mọ̀ bó ṣe lè ṣe sí, ó pòṣàn. So tó bá sì wà lábẹ́ care, Olúwa fún wọn lálàáfíà. Bẹ́ẹ̀ mo ṣe rí wọn lánàá. Mi ò lè pè wọ́n nígbà tán jáde kúrò lẹ́nu ọ̀nà mi tán ń lọ báyìí. Wọ́n yà sápá ìsàlẹ̀. Ah, mo ní bàbá yìí ti lọ. Ká ní wọ́n dúró tán sì ń wọ̀ tún pé bóyá bo ni mo wà, ǹ bá ní kí n lọ bá wọn. Bẹ́ẹ̀ tán ti jáde yẹn, tán ti ń lọ, mo dẹ̀ wò wọ́n, wọ́n ń lọ báyìí pẹ̀lú agbádá àti fìlà. Mi ti rántí colour yẹn mi ò, torí bó ṣe rí wọn, mo ní, "À, bàbá yìí ti ń lọ." Sọ́kàn mi ò lọ sídìí pé kí n ti ẹ̀ sọ colour aṣọ tó wọ̀. Wọ́n ṣe máa ń wé dé fìlà yẹn náà ni wọ́n ṣe dé. Ó ṣe èèyàn láàánú díẹ̀, ó ṣe èèyàn láàánú, ó ṣe èèyàn láàánú. So ẹ̀yin industry, ẹ̀yin akọrin gbogbo ilẹ̀ Yorùbá, mo ti ní ọ̀rọ̀ yìí, mo fẹ́ gbé pé phone number mummy Bọ́lá Àrẹ, because àwọn ló lead yín bí mo ṣe rò pẹ̀lú àwọn bàbá Ayẹwa, but tí mummy obìnrin lèèyàn lè sọ fún. Bí mo ṣe rí kinní yẹn, Olúwa ti fi hàn mí láti bí a week ago. Mo rí wípé wọ́n tiẹ̀ sọ fún mi ní, wọ́n ní kẹ́ ẹ pàgọ́ fún Ọlọ́run, kẹ́ ẹ yin Ọlọ́run lógo. Olúwa ní tẹ́ bá yìn mí lógo, ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan lolúwa fẹ́ ṣe àtúnṣe láàárín ara yín, láàárín inú yín, ní àgọ́ ara yín. Mo ṣe gbóhùn yẹn nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ sick kò lè sọ síta o. Nínú àwọn olórin yẹn, wọn lè jáde síta. Olúwa ní ẹ wá ọjọ́ kan péré kí gbogbo yín fi kóra yín jọ kẹ́ fi máa sìn mí.
Pé orin tẹ̀dẹ̀ máa kọ kì í ṣe orin tí Bọ́lá rẹ̀ ti kọ tẹ́lẹ̀, kì í ṣe orin tí Yínká ti kọ tẹ́lẹ̀, kì í ṣe orin tí bàbá gbogbo yín ṣá, orin tẹ́ ń kọ tẹ́lẹ̀. Olúwa ní kẹ́ ẹ compose new orin fóun. Pé ẹ má dẹ̀ gbé nǹkan kan ga, ẹ má kọrin kí ènìyàn. Ó lóun nìkan ṣoṣo ni òun fẹ́ kẹ́ ẹ yìn òun, kẹ́ ẹ kọrin fún òun. Ó nígbà tẹ́ bá dẹ̀ ti ń ṣe irú nǹkan báyìí, ó ní kẹ́ ẹ make sure kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ kó àwọn èèyàn lẹ́nu jọ. Bóyá ń bíra irú race course yẹn, èmi má bá yẹn wá ní mọ́ bí tẹ́ ti lè ṣe o. Irú race course yẹn, kí bóyá ẹ máa make sure pé èèyàn kọ̀ọ̀kan invite èèyàn bí èèyàn méjì méjì ó ti tó, because ibẹ̀ yẹn tí àwọn olórin yẹn nìkan bá máa wọ ibẹ̀ yẹn gan lásán, ibẹ̀ yẹn á kún. So ẹ bá ti méèyàn méjì méjì dání sókè, kẹ̀dẹ̀ máa jáde ní kọ̀ọ̀kan, bóyá 10 10 10 minutes lẹ máa máa lò ní o, bóyá 15 15 minutes ní o. Kẹ́ mọ̀ pé òde lẹ máa wà ńbẹ̀, kẹ̀dẹ̀ máa compose, kẹ́ kọrin, lélè bá kọrin, á tún kúrò ńbẹ̀, lòmíì á kọ sí. Bóyá according to bẹ́ ṣe dórí akọrin ni, dórí fọ́nrán akọrin ni o. So tẹ bá ṣe bẹ́ẹ̀ yẹn, Olúwa ní, ó ní ọ̀pọ̀lọpọ̀ nínú yín lòún mọ̀ tá a dá ní èèyàn tí wọ́n tún tún ara wọn dá ní ẹranko. Because ìgbà tẹ́lòmíì délé ayé pé, ah, wàhálà leléyìí, ah, pípípí lélélé, everybody ń lù lójoojúmọ́, ǹjẹ́ èmi náà ò ní lọ gbáwọ̀ ẹranko wọ̀ báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ń gbáwọ̀ ẹranko yìí tó ń gbé àwọ̀ ejò láwọ̀, tó ń gbáwọ̀ ìgalà wọ̀, tó ń gbáwọ̀ ẹtu wọ̀. Á dẹ̀ máa kọrin, á máa jó bẹ̀tẹ̀. Ẹlòmíì dorí kodò, orí ló fi ń jó, kì í ṣe ẹsẹ̀. Gẹ́gẹ́ b'Olúwa ṣe sọ fún mi ni mò ń sọ, èmi ò parọ́ o. So Olúwa ní ní ọjọ́ kan péré lòun fẹ́ gbà lọ́wọ́ yín, kẹ́ ẹ fi kọrin, kẹ́ ẹ yìn. Ó ní ẹ wá rí i pé ìyàtọ̀ pípípípí. Ẹ mọ nǹkan tí mo sọ nípa pípípí. Àti wá já àgbàlagbà, á mọ̀ tó mọ̀ nǹkan tí wọ́n ní pípípí yẹn á dínkù. Pípípí á ṣe kí ni? Á dínkù. Ọlọ́run ní jẹ́ kí pípípí ó kàn wá o. Tẹ bá jẹ́ Yorùbá, ẹ mọ nǹkan tí mò ń sọ tó ń jẹ́ pípípí. Olúwa ní ẹ wá ọjọ́ kan péré. Ọ̀rọ̀ bàbá yìí ló máa jẹ́ kí n sọ síta. K'Olúwa má sọ pé òun rán mi níṣẹ́ mi ò jẹ. Pé Ọlọ́run má jẹ́ ká rí burúkú. So, òun ni mo ṣe ń sọ kíní fún yín pé kẹ́ ẹ kóra yín jọ. Gbogbo yín pátápátá. Tó bá ti lè jẹ́ ẹni tó ń kọrin kí Ọlọ́run, ìbá jẹ́ aláṣọ funfun o, ìbá jẹ́ aláṣọ ara o. Ẹ kóra yín jọ ní ọjọ́ kan, kó ń kálukú compose orin ẹyọ kan. Kẹ́ dẹ̀ jó dáadáa. Kẹ́ fi yìn òun lógo. Ó lóun fẹ́ tún àtúnṣe láàárín yín. Ó lóun fẹ́ ró yín ní agbára. So pínpínpín yẹn á ṣe kí ni? Á dínkù. Èmi ò ní kó má tọ́jú ara ẹ o, kó dáàbò bo ara ẹ. Ṣùgbọ́n dáàbò bo ẹlòmíì. Inú Ọlọ́run ò dùn sí láti máa rí yín kẹ́ máa kọrin kí Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ pé inú àwọ̀ ẹranko lẹ wà. Inú Ọlọ́run ò dùn sí. Nǹkan tí mò ń sọ yìí ó lágbára tó pọ̀ o. Èmi ò ní kẹ́ ẹ má confront mi o. Mo wà nílé o. Bàbá ló rán mi níṣẹ́. Mo sì ti jíṣẹ́ náà o bàbá. Òun rán ọmọ níṣẹ́ fàyà tí o. Bàbá ló rán mi níṣẹ́. Bàbá ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́ yìí. Ó ń gbé nínú mo kọ́kọ́ ní màmá Bọ́lá rẹ nìkan ni màá sọ fún. Olúwa ní kí ló ń tì ẹ́ lójú láti jíṣẹ́ mi? Sọ síta now. Ṣé eléyìí tó bá ń tọwọ́ bọ èmi ni mo fẹ́ dẹranko láti fi di ara mi, wọ́n á wá nǹkan ṣe. You don't need to dẹranko before you serve your God. Tó bá mọ irú Ọlọ́run tó ń sìn, tó ń gbàdúrà déédéé, Bible, jẹ Bible ẹ kó yó. Jẹ Bible ẹ kó yó. Tó bá jẹ Bible ẹ tó yó dáadáa, ṣoore, ṣọpẹ́, ṣe pèsè. Ìpèsè ọ̀nà jáde fún yín, wọ́n ní gbogbo yín dáná, kẹ́ kó wọn lẹ́nu jọ. Tẹ bá mọ̀ tí mo pé kán kó ènìyàn lẹ́nu jọ, ẹ kó wọn lẹ́nu jọ.
Ní tí mò ń sọ, mi ò sọ láti fi bá èèyàn kankan jẹ́, mi ò dẹ̀ sọ láti sọ pé mo fẹ́ fi gbà yàn sílẹ̀. Iṣẹ́ tọ́lọ́run rán mi ni mò ń jẹ́ yìí. Mi ò wá láti wá gbà ẹ́ sílẹ̀. Ènìyàn aláran ara lásán bíi ti tiẹ̀ ni mí. Bẹ̀tẹ̀ Olúwa sọ fún mi pé ó ní òun fẹ́ tún àgọ́ ara yín ṣe. Ó lóun fẹ́ tún àgọ́ ara yín ṣe. Kì í ṣe pé èèyàn ò lè sick. Anytime anybody lè sick. Bẹ̀tẹ̀ Olúwa bá gbọ́wọ́ lé ẹ, ah ah, ẹsẹ̀kẹsẹ̀ ló máa dìde, kò ní mú pìpìpì wá. So ó jẹ́ iṣẹ́ tọ́lọ́run rán mi tí mo ní kí n sọ fún gbogbo ẹ̀yin akọrin ní ilẹ̀ Yorùbá, Yíbò ní o, Haúsá ni o, tó bá sà tí ń ṣe, tó gbé microphone tó ń dárúkọ Ọlọ́run, bí tẹ́ bá lè rìn dé, excuse me, láti sara yín jọ, ẹ try kẹ́ ṣe, excuse me, ẹ rí ìyàtọ̀ nínú nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún yín. Ìwọ tó bá ti ń tẹ̀ díẹ̀, wá rí mọ̀ pé lásìkò gbà yẹn, ọ̀run á gbọ́wọ́ lé ẹ, ìyàtọ̀ á wà láì tí ẹ lo òògùn, láì rí èèyàn kankan. Because nígbà tó bá ń kọ orin yẹn fún Ọlọ́run, Olúwa ní àsìkò gbà yẹn ló máa máa ṣe ìyanu láàárín ara yín. Ọ̀pọ̀lọpọ̀ gan máa jáde jẹ́rìí ságbára Ọlọ́run ní ọjọ́ yẹn tàbí lẹ́yìn àjọ yẹn, àpéjọpọ̀ àjọ. Yes. Olúwa ní tẹ́ bá lè máa ṣe fún òun just once lọ́dọọdún, gbogbo yín pátá, ìyẹn máa jọ dáwọ́ oúnjẹ yẹn ni o. Ẹlẹ́yìn ṣáà mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe ṣá. Ìbá tí ẹ ṣe cup of rice kan ló ní, donate ẹ kí gbogbo yín kó jọ. Ẹ pé aláṣẹ tó máa sè, kán gbé take away sí, kán máa, àwọn tó bá jókòó kán máa, tán kán máa jẹ́. Kì í ṣe pé kò sóúnjẹ wá láti ilé o. Tó bá lọ sóúnjẹ wá láti ilé, ìṣe, I don't know, I don't know. Olúwa ní kẹ̀jẹ́ àjọṣepọ̀ ni Olúwa pè. Bí ẹ máa dáwó ni o, tẹ máa po onírẹsì ni o, ẹ máa pa aláṣẹ ni o. Bóyá ẹ̀yin fúnra yín náà lẹ́dẹ̀ máa ṣe ni o. Bóyá ẹni tó bá kọ́kọ́ kọrin kó lọ kọrin. Àwọn tó rin ò bá tí kàn káwọn máa so oúnjẹ. Ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe tó jẹ́ pé ẹ máa jọ ṣe kinní yẹn papọ̀. Owó yín, gbogbo yín máa jọ wà nínú ẹ̀. Ẹ dẹ̀ fáwọn èèyàn lóúnjẹ, wọn á jẹun, ẹ̀yin náà á jẹ inú ẹ̀. Tí bá mọjọ́ tí bá fẹ́ ṣe the next year àbọ̀ another year, mo lè wà ńbẹ̀. Èmi náà wá bá yín jẹun. Lágbára Ọlọ́run, burúkú ò ní ṣẹlẹ̀ láàárín wa mọ́. A ní fojú sunkún ara wa. Àwọn òkú àgbà tó ti pé 300, 250, 500, òun la máa máa rí, a ní rí òkú rèwerèwe mọ́. Lágbára Ọlọ́run. Nǹkan tó Olúwa ní kí n sọ fún yín ni, ó ní tó bá sìn mí déédé, ó ní ìwọ kì yóò sọnù. Yes. Ẹ̀yin ò rí àwọn màmá màmá wọn kí má máa dárúkọ màmá mi, ìyá oníyàá ń gbogbo ìgbà. Ẹni wọ́n ṣe ń tọ́ kébékébé. Bible ni ìyá ń jẹ. Ọ̀rọ̀ Ọlọ́run ni ìyá ń jẹ. Ìyá ò gbáwó ewúrẹ́ wọ̀. Ẹ wo àwọn bàbá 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 Ayẹwa, wọn ò gbáwó ewúrẹ́ wọ̀. Ẹ wo Ìmọ́lẹ̀ Ayọ̀, wọn ò gbáwó ewúrẹ́ wọ̀. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ jọ̀ọ́, ẹ try. Tẹ bá dẹ̀ tí ń bára yín jà, ẹ má fi ẹ̀tanú sí i. Ẹ jà kíjà yẹn kó tán. Ẹ má lọ fi ṣe wípé ẹ máa dẹranko lọ bá lóru, máa di kíní kan lọ bá lóru. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ visit mi, máa bọ̀, mi ò bẹ̀rù ẹ o. Èyí tí mo sọ nígbà tí ọmọ bàbá mi Tinubu Ṣèyí, mo kúkú gbàlejò. Ìgbà tán rí lẹ́nu ọ̀nà, mi ò sọ, mi lè sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ṣáà jẹ́ ń dè wọ́n. Bóyá rántí mi sì wá lọ́mọ burúkú yẹn nìyẹn. So ìwọ tó bá fẹ́ visit mi, máa bọ̀, máa ṣe ẹ́ lálejò. Mo ló jíjẹrin lẹ́yìn èkù. Ẹ̀yìn èkù mi léyà. Ọwọ́ ọ̀yọ́ kọjá ẹ̀yìn òkú yọ ọ̀yọ́ yà bá mi lúlé mi. Bá wá kàn ti dẹ́nu ọ̀nà, wá ti padà, wá ti mọ̀ pé ibi tó ń lọ fáyà ni o, kò ṣeé wọ̀. Olúwa wà pẹ̀lú gbogbo wa. Ẹ jẹ́ ká fẹ́ràn ara wa dénúdénú. I know it's hard to do, but just try, try your best. Okay? May God be with us, may God guide us. Mo dẹ̀ kí àwọn ọmọ daddy wa Ògògó, wọ́n kú ìtọ́jú wọn, Ọlọ́run á gbà fún wọn. Ọlọ́run á gbà fún wọn torí èmi ò tí ì gbọ́ pé Nǹkan ṣẹlẹ̀, a dẹ̀ gbàdúrà pé kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn. So ẹ jẹ́ ká máa try agbára tọ́lọ́run bá fún wa láti lò fún wọn. Hospital tó gbé wọn lọ náà, it's okay, it's okay, but the pain is too much, the pain is too much, and àgọ́ ara ti yàtọ̀. Àgọ́ ara ti yàtọ̀. So Olúwa gbàkóso. Ẹ ṣé, ó dàbọ̀. Orúkọ tèmi ò padà, Princess náà ṣì ní mí. Tí n bá ní information míì, màá tún jẹ́ kí ẹ gbọ́. Ó dàbọ̀. I love you.